Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. A kí yín bàbá wa, ẹ̀yin là ń bá, àwa là ń wá. Lágbára Ọlọ́run, á máa rí yín. Ẹ jẹ́jú àwọn síwájú lọ sà. Ẹ ìlú ò ní tú lórí yín. Ìlú tí ń dùn kò dùn mọ́, kò ní jẹ́ ìpín yín. Ìlú Ìkẹrẹ ń lọ síwájú, kò ní lọ sẹ́yìn. Ẹ fọmọdé joyè, lágbára Ọlọ́run, ẹ fi àgbàlagbà tí eyín ọ̀tàn lẹ́nu ẹ fi lò ó. Mo sọ̀rọ̀ yẹn níwájú kábíyèsí kan. Mo ní bàbá yẹn wá ṣàdúrà fún ọmọ ẹ̀kan, ó ní ó fi ọmọ kékeré joyè pẹ̀lẹ́sẹ̀ méjì, ó ló máa fẹsẹ̀ mẹ́ta lò ó. Ọmọ wa wò pé a bó o ní tèpè, ó ní tó bá pẹ́pẹ́pẹ́ lórí ẹ̀, ó ní àwọn bàbá wa ìgbà ni wọ́n máa fi ọ̀pá àtìlẹ̀ rìn ni. Lágbára Ọlọ́run, bàbá mi, Ọlọ́run ló fi yín síbẹ̀. Ọlọ́run yà á dẹ̀ jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run tó ń bá yín tòlú kò ní gbà fáwọn ọ̀tá láti túlù mọ́ yín lórí. Ẹ bàbá mi, àwọn ọmọ yín ti wà lórí ètò. Ẹ mo kéré láti dá orúkọ yín, mo fẹ́ kẹ́ ẹ dá orúkọ yín fún àwọn ọmọ yín tó ń wò yín àti ìlú tá a wà.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Abdulganiyu Ayọ̀délé Ọbáṣọyìn, Olùkẹrẹ tìlú Kẹrẹ ní odò ọjà.
Ní odò ọjà ní ìpínlẹ̀ wo nìyẹn sá o?
Ní ìpínlẹ̀ Èkìtì.
Èkìtì sá.
State, Nigeria.
Ẹ ṣe gan sa. Ẹ ohun tí a torí ẹ̀ wá sí ọ̀dọ̀ yín sá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti sọnù. Nàìjíríà dẹ̀ ti kó ìtàn kúrò nílẹ̀ pé wọn ò fẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa kàn mọ bí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ti ṣẹ̀, àṣà Yorùbá sà. Kí là ń pè ní àṣà ní ilẹ̀ Yorùbá sà?
Àṣà ni àwọn ohun abínibí, àwọn ohun abíniṣe, àwọn ohun tí ó ti wà nínú wa láti ìpilẹ̀ṣẹ̀ títí tá a fi ń dàgbà, àwọn ìṣe wa, àwọn nǹkan tí àwọn bàbá wa ti ń gbé ṣe tí wọ́n fi bí wa tá a bá lọ́wọ́ wọn. Àwọn kan ní àṣà àti àwọn bí a ṣe ń lo ìgbà sí, bí a ṣe ń lo ayé sí. Èyí ló fà á tí àṣà oníkálukú fi yàtọ̀. Bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Yorùbá ó yàtọ̀ sí bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Ìgbò, ó yàtọ̀ sí bá a ṣe ń gbégbé ayé ńlẹ̀ Haúsá, nítorí pé àṣà wa yàtọ̀ sí ara wọn.
Kábíyèsí, bò ní àwọn bàbá wa ìgbàanì ṣe ń ṣe ètò òlú? Ṣé wọn á kàn déédéé oníkálukú kan ṣe bó ṣe wù wọ́n ni àṣà ní kankan tí tá a bá ń lẹ̀ tí àwọn ọmọdé òní lè sọ wípé?
Nígbà àtijọ́,
Òkè sà.
àwọn bàbá wa, Ifá ni atọ́nà wọn.
Ifá ni atọ́nà wọn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi ń ṣèlú títí sì di èní. Ní ìgbà kan rí, kò sí ẹ̀sìn, kò sí Christianity, kò sí Islam. Ní ìgbà wáṣẹ̀ yìí, Ifá ni ohun tí àwọn bàbá wa ń lò láti máa fi ṣe atọ́kùn àti atúlùtò fún wọn. Tó bá ní ohunkóhun tó fẹ́ ṣe, kí wọ́n tó ṣe, wọ́n á ti wá Ifá, wọ́n á ti béèrè lọ́wọ́ ẹ̀: "A fẹ́ ṣe báyìí, báwo ló ṣe máa rí sí?" Ohunkóhun tó bá fẹ́ ṣe, a fẹ́ jọba ni o, a fẹ́ jẹ̀dòye ni o, a fẹ́ ṣètò kan nílùú ni o, Ifá ló dàbí atọ́nà táwọn bàbá wa ń lò láti ìgbà ìwáṣẹ̀ wa. Òun náà la lè ṣe ń lò láwọn tó bá jẹ́ real core traditional obas.
Sà, ipa wo ni ọba ń kó ní ìgbé ayé Yorùbá? Ṣé a lè pe ọba ní olórí ìlú tàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ olórí ìlú?
Ní ìgbà ìwáṣẹ̀, bí mo ṣe wí lẹ́ẹ̀kan, Ọba ni ó ba lórí ohun gbogbo nínú ìlú.
Ọba ló ba lórí ohun gbogbo.
Ọ̀dọ̀ ọba ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ọba náà ló pín sí nígbà kan rí nígbà tí ayé yìí bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ó tó àkókò kan tí àwọn òyìnbó dé, tí wọ́n fi àṣà tiwọn àti ìṣe wọn tí wọ́n ń gbé borí àṣà àti ìṣe tiwa. Èyí ló sọ ọba di amúgbálẹ́gbẹ̀ẹ́ olórí ìlú.
Daddy ẹ̀, kábíyèsí, ń tẹ̀ ń sọ fún wa ni wípé ọba ló ní ìlú, àṣà aláṣà tá a gbà mọ́ra ló sọ àwọn tó ní nǹkan di amúgbálẹ́gbẹ̀ẹ́.
ló sọ wá di Nídìí nǹkan wọn. Nítorí tọ́ba bá ti pàṣẹ tẹ́lẹ̀, kò sáṣẹ ní lẹ́yìn ẹ̀.
Tọ́ba bá ti pàṣẹ, kò sáṣẹ ní ẹ̀.
Kò sí àṣẹ lẹ́nu ẹnu ọba làṣẹ pẹ́ sí. Tó bá dẹ̀ ti wí, lẹ́yìn Ọlọ́run ọba ni.
Kábíyèsí, ẹ má bínú sá. Ẹ ní ọba ló ní ìlú, ló ní àṣẹ kí a tó gba àwọn àjòjì àṣà Ṣùgbọ́n ní ara àwọn àjòjì tẹ́ sọ yẹ sà, ní ilẹ̀ British to today sà, kò sí tí ìjọba wọn rán máa ṣe tí ò bá dé ọ̀dọ̀ ọba títí wọn, kò ní ṣeé ṣe.
láàyè. Ẹ ó dùn mí, mi ò rántí orúkọ tí mo fẹ́ dà yìí. Ìkan nínú àwọn òyìnbó tó kọ́kọ́ wá bí wá ṣàṣojú àwọn òyìnbó ní Nàìjíríà bí, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ̀rù tọ́lọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí ẹ̀dá ó bà wọ́n.
Ẹ̀rù ń tọ́lọ́run ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni, ó ń bà wọ́n gẹ́gẹ́ bí àwọn adúláwọ̀ pé á tán wọ̀nyí tó bá ń lọ bí wọ́n ṣe ń lọ yìí, bọ́lọ́run ṣe dá wọn yìí, àwọn ló máa dúró ní gbogbo àgbáyé o. Kí ni wọ́n lè ṣe báyìí tá a lè fi mú wọn wá sí abẹ́ wa? Mi ò rántí orúkọ ìbò tí mo fẹ́ sọ, ìmọ̀ rántí orúkọ ìbò yá ká tó ṣe ọ̀rọ̀ ìtàn. Ó ní ká gba ìṣe wọn àti àṣà wọn lọ́wọ́ wọn.
Ìṣe wọn
àti àṣà wọn, ká wá fi àṣà àti ìṣe tiwa Ká wá sọ di ohun tó dán jù níwájú wọn.
ká fi lé wọn lọ́wọ́.
Ó ní tí wọ́n bá ti lè gbà á, tó gba àṣà tiwọn, tó gba ìṣe tiwọn, tó gba ẹ̀sìn tiwọn, ó ní ó máa yí sì fún wọn láti ká lè jẹ́ olùdarí fún adúláwọ̀. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí nìyẹn, àwọn fúnra wọn mọ rírì ọba nígbà tó fẹ́ bẹ̀rẹ̀. Ara àwọn ọba yẹn ló ti bẹ̀rẹ̀, yẹn ló bẹ̀rẹ̀ tó ń pè ní direct rule. Ọwọ́ àwọn ọba yẹn ni wọ́n á ń bá àwọn náà ń tì sí ará ìlú wọn. Báyìí ní nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ fún wọn, báyìí láti nǹkan tá a fẹ́ kàn ṣe. Àwọn ọba yẹn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lò, ṣùgbọ́n ó ṣe láàánú pé nígbà yẹn ojú wa ò là tó bó ṣe yẹ kó là tó, ká mọ̀ wípé àwọn wọ̀nyí wá fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ ni.
Wọ́n wá sọ àṣà títí wá dé.
Bẹ́ẹ̀ ni, ní ìsìn nígbà tí ojú wa tó bẹ̀rẹ̀ sí yé wa, àwa náà tún ti ń ta àṣà wa padà fún wọn sì pẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn sì báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí gba àṣà tiwa. Tó bá máa tó sẹ́ńtúrì míì, àwa la tún máa fi àṣà tiwa borí gbogbo ìtàn tó kó wa bá wa, tó kó wa sí gbogbo rògbòdìyàn, àìnísinmi, àìnílọsíwájú, àìnífọ̀kànbalẹ̀ mọ́ nílẹ̀ adúláwọ̀.
Kábíyèsí, nínú àṣà, ǹjẹ́ ó tọ̀nà kí olóṣèlú máa fi ọba jẹ ní ìlú sà? Ṣé inú àṣà Yorùbá ló wà?
Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé nígbà tí àwọn òyìnbó kó ara wọn dé ni wọ́n twist, tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba, tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi àwọn ọba ṣe kùríà sáwọn èèyàn wọn, táwọn wá jẹ́ olórí. The same thing yẹn ni wọ́n transit sí táwa lẹ́nu, táwọn olóṣèlú tó fi wá ń di wípé àwọn ló ń control. Nígbà tí wọ́n lè fi ń control, ó ti dé stage tó ti sọ ní ẹ̀yìn ọba di civil servant. Tí máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ nígbà tí táwọn kan bá ń bú ọba, ẹ bá politics, nǹkan tó lóṣèlú bá ti ṣe wọ́n ṣe wọn lẹ́nu ọ̀rọ̀ ẹ̀jọ́ ṣe bó ìbò sọ pé "You pay the piper dictates the tune." Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn ò ní nǹkan míì tán gbọ́kànlé ju salary tó ń tọwọ́ ìjọba jáde. So ẹni tó ń sanwó oṣù fún ẹ, ọ̀gá aṣẹ́ ẹ,
Òun lọ́lọ́run èèyàn.
Tó bá ti wí ẹ̀rọ mi, àfiwọ́n tó bá rọ́wọ́ ara ẹ tó lè fi kì í bàbọ̀. So the same way báwo ìbò yẹn ṣe pattern tó ń gbé wọlé máa ṣe lórí yẹn náà, wọ́n transit sáwọn ìjọba nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní independence.
Òun ló fi di wípé àwọn olóṣèlú á di alágbára ju ibùdó tọ́ba ò bá gájá, kánsílọ̀ ọ̀gá lágbára jọba lọ ládùúgbò ẹ̀ wá.
Nínú àṣà wa, bí ẹ ṣe ṣàlàyé fún wa ni pé ọba ló lórí àṣà. Àwọn ọba kan tó jáde lónìí tó ń da orí àṣà Yorùbá kodò, tó ń sọ pé àwọn ọba ẹlẹ́bọ ni wọ́n.
Kì í ṣe gbogbo èèyàn tó wọṣọ, tó sì bò sójú, tó wọ aago sọ́wọ́, tó wọ bàtà kọ́ lórí ẹ̀ pé.
Kábíyèsí.
Àwọn kan wà tí wọ́n wọṣọ, tí wọ́n wọ bàtà, tí wọ́n ń dress normal, ṣùgbọ́n tó ń kù díẹ̀ kí ọpọlọ wọn ó pé. Ní ti èmi o, ọba kọ́ ba nílẹ̀ Yorùbá tó bá ní òun ń pa àṣà àti ìṣe, òun fẹ́ ló ń bàjẹ́, ó yẹ ká lọ examine ẹ̀ ní psychiatric, torí bí ilẹ̀ Yorùbá ṣe wà lẹ́nu, mi ò tí ì gbọ́ ìgbà tí wọ́n fẹ́ fi ọba jẹ tó gbé Kùránì àti Báíbù tó fi fọba jẹ.
Mo fẹ́ kẹ́ ẹ túbọ̀ yẹ sọ sà.
Títí ṣìdè nílẹ̀ Yorùbá sẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mi ò tí ì gbọ́ pé wọ́n fẹ́ fi ọba kan jẹ pé wọ́n lọ gbé Kùránì àti Báíbù, òun ló fi ṣe ètò tó fi jẹ oyè. Mi ò tí ì gbọ́ bẹ́ẹ̀. So ẹni tí ẹni yẹn bá pé òun ní ọ̀nà tá a bá wà dúdú, òun náà là ń gbà sọ̀ kalẹ̀ kàmá bá kílápá. Ìṣẹ̀ṣe, culture, tradition, the process tó fi ascend the throne ownership. Tó bá mọ̀ pé kò wá òkè, o ò lẹ́tọ̀ọ́ láti lọ gba ipò ọba, tó ló ti mọ̀ kí wàá pass through that culture and tradition, ìṣẹ̀ṣe àti àṣà yìí. So tó bá ṣe wàá pass through ẹ̀ tán, tó wàá jọba tán, tó wá ní tó pass through tó fi dépò yẹn pé ìlànà mi onílànà ni wọ́n fúnra ẹ̀ nìyẹn dábò onílànà lẹ́nu yẹn fúnra bí ẹ kọ́ lọ exam brain ẹ̀.
Yorùbá máa ń sọ wípé ọba ni aṣojú àṣà. Ṣé lóòótọ́ bẹ́ẹ̀ ni sà?
Mo sọ ní ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan kó yẹ clearly. Mo ní tó bá fẹ́ jọba, ọ̀nà àṣà àti ìṣe ló fi máa fi ẹ́ jọba, culture and tradition. Mi ò tí ì rọ́bà tó ń fẹ́ jẹ ní mo sì sọ pé tábàdàn ní kẹgbẹ́ mọ̀ tó yẹ kó Bíbélì àti Kùránì náà lọ gbé wá. Wọ́n ní ó yá o, àfẹ́jọba ìlú yìí, wọ́n lọ pẹ̀lú ṣé bẹ́ẹ̀ àti Kùránì lọ́wọ́ kà mẹ́.
Rárá, kábíyèsí.
Tí wọ́n fẹ́ yan ọba, kí wọ́n fi yàn?
Ifá.
Ifá ni. Ṣé Bíbélì ní Ifá ni?
Olúwo lóun ti kó gbogbo ẹ̀ dànù pé aṣojú Ọlọ́run lòún sà.
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, ọba tó bá ti sọ bẹ́ẹ̀ kan lọ yẹ ọpọlọ ẹ̀ wò. Tó o bá ti sọ pé nǹkan tó o lò láti dé ipò kan pé ìranù ni, oníranù lẹ́nìyẹn. Ṣe ojú ẹ̀ fọ́, ọpọlọ ẹ̀ dé, etí ẹ̀ di nígbà tó fẹ́ lọ sípò yẹn tí ò rò wípé ìlànà ìṣẹ̀ṣe, culture, tradition lòun máa gbà dé ipò yẹn? Kò yẹ kó lọ bẹ̀ náà, kò yẹ kó lọ bẹ̀ rárá. Gbọ́dọ̀ fẹ́ rántí kíní kan títí sì di èmi, ìwé ìjọba ẹ̀jọ̀, kí ló máa ń pè ọba mẹ́?
Ọba.
Traditional ruler.
Traditional ruler.
Àbí traditional ruler àwọn náà gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé pastor ruler náà gbé?
No.
Ṣé imam ruler náà gbé?
No.
Lẹ́yìn tí ẹni tó bá ti sọ pé kò sọ́nà mbẹ́, kẹ́ lọ gbé lọ sí psychiatric, kẹ́ lọ yẹ̀ wò sí pàṣẹ bcd. So ọ̀rọ̀ ẹnìyẹn ò lè yà mí lẹ́nu púpọ̀. Ẹ tẹ́ dárúkọ yẹn kò lè yà mí lẹ́nu púpọ̀, torí recently mo rí tó ń gbé káàkiri lórí internet, ọba àlú tó gbé igbó dání tó ń ṣe é. So I think that has answered the question.
Ipò tí Yorùbá wà sà.
Kò sí bó ṣe kọ́ bá dọ̀tí dọ̀tí, kó ìwà àìnífura, àìnífarabalẹ̀, Àìbìkítà títí kó fídíò rẹ̀ níbi tó ti ń ṣe igbó lọ́wọ́.
àìbìkítà.
So irú ọba bẹ́ẹ̀, ó yẹ ká wò ó. Eléyìí túbọ̀ yẹ ká wá ọ̀rẹ́ ọmọ Oòduà, wọn mọ káwọn òjìrè mọ̀ wípé tá a bá fẹ́ fi níjọba, ẹ jẹ́ àgbà ọ̀nà tó tọ́ àti tó yẹ. Tó bá jẹ́ ẹni ká fi jọba, níta fi ẹ́ fi jọba fún mi pé kó wá bá wa guide àṣà àti ìṣe wa. Sòwò kó bá dàbí ẹgbẹ́ security tá a gbà sí lórí ọ̀bá wa parí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn.
Sà, situation tí Yorùbá wà lóde òní sà, bóyá lẹ ṣe rí sí sà?
A sí níbi ẹ̀ ká wà.
Lọ́nà wo ni sà?
Nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀, Yorùbá ní leading figure.
Leading figures.
Yeah. A lot of things ló jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti jáde. Tẹlifíṣàn ni o, rédíò ni o, àwọn alákọ̀ọ́kọ́ àwọn nǹkan stories tó lọ sókè tó lọ sókè láyé àwọn kọ̀ọ̀kan ọ̀sẹ̀ láyé àwọn kọ̀ọ̀kan. Níbi ìwé kíkà nínú àgbáyé àpapọ̀, àwọn ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n nítorí pé a ti da ẹyẹ lépọ̀ mádìyẹ, kò jẹ́ ká mọ ẹyẹ lébú, kò jẹ́ ká mọ adìẹ mọ́. Nítòótọ́, ìbáṣepọ̀ gbogbo wa papọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà, strength ló yẹ kó jẹ́ fún wa. Numbers, strength, agbára ló yẹ ká fi ní. Ṣùgbọ́n ìtọ́ yẹ ká fi ní agbára, ó ti fa ìlọ́tọ̀ fífa sẹ́yìn bá ọmọ Yorùbá lọ́dọ̀ tèmi.
Ní ìbáṣepọ̀ wáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló fa ìfàsẹ́yìn bá ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Nítorí eléyìí tó fi yẹ kó kálukú máa lọ ní pace tiẹ̀, báwa ṣe bẹ̀rẹ̀ àwọn nǹkan mèremère tá a bẹ̀rẹ̀ nígbà tí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀, ṣé ló yẹ kó kálukú náà máa lọ níbi bágbára tiẹ̀ bá ṣe gbé wọn? Ṣùgbọ́n nítorí àsopọ̀ by force yẹn, ó ti di pé kélé máa fa wá aago tìbí sẹ́yìn, kélé náà máa fa wá aago tìbí sẹ́yìn, ká máa wọ ara bí ṣe yẹ ká máa rìn at the same Wavelength, at the same level, which is not supposed to be.
level.
So ó ti mú ìfàsẹ́yìn díẹ̀ bá wa nílẹ̀ Yorùbá.
Kábíyèsí, ní àrán bí oṣù kẹta, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kìtì ń bíbá yìí. Orí adé méjì akàdédé gbọ́ ikú wọn lọ́dọ̀ àwọn agbésùmọ̀bí. Kí lẹ lè sọ sí yẹn sà?
Àwọn méjèèjì èèyàn mi gidi ni wọ́n.
Ní kábíyèsí méjèèjì tó dé.
Bẹ́ẹ̀ ni. A week sí táìmù tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n sì wá sọ̀rọ̀ mi bí náà fẹ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan, a gbọ́dọ̀ ju àṣà wa nù, a gbọ́dọ̀ ju ìṣe wa nù. Ẹni tó ṣe kẹta wọn síbẹ̀, èèyàn mi náà ni, àsúnmọ́ra wa. Ṣùgbọ́n tẹ́ran bá yí tó tẹ́ran, kí là ń pè?
Nọ́mọ̀.
Nọ́mọ̀ là ń pè. Síbẹ̀ nìkan ṣe kẹta wọn síbẹ̀. Láyé ńgbàtáyé ń jẹ́ ayé tí a kó àṣà wa tì, tá a kó ìṣe wa tì, ó lè yìnbọn sọ́gbà, ó lè fẹ́ yìnbọn sí bí a ní méjì á ṣe báyìí báyìí.
Kábíyèsí.
Àyẹ̀ ọ̀rọ̀ burúkú ẹ̀
Bọ́kúnlé.
Ẹ̀dá ẹ̀ ó dáa kéèyàn ṣẹ̀sì tó wù, ṣùgbọ́n wọ́n ń kọrin kan ládó Èkìtì tí mo ti dàgbà kẹ́kẹ́ kẹrẹ́. Wọ́n ní ìgbàgbọ́ ìgbàgbọ́ kà á wí ká mọ́ṣáadé òru lálọ́ lẹ́ẹ̀kìtì o. Ẹ̀sìn tá a gbà nǹkan bí ni bí ẹ lọ́wọ́ ẹ, ẹ̀sìn ìtànjẹ ni tó fi bí ẹ tó fi wò ẹ́ dàgbà. Ọ̀gá mi.
Kábíyèsí.
Láyé àtijọ́, nígbà tí ó ṣẹ̀sìn, àwọn bàbá wa lò 180 years.
180 years.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n lo 120, wọ́n lo 130. Tí ẹ bá wà ní 80, wọ́n ní ọgbọ̀n tí ìgbà tó dà ó ti Ó ti bọ́ ságbà gan látijọ́.
Ó dàgbà.
Bí nǹkan kan ló ń ṣe bí wọn kàbáyé wọn kàkúrà nígbà yẹn, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ tiwa, tó jẹ́ nǹkan ṣẹ̀ṣẹ̀ wa, nǹkan abínibí wa ni wọ́n ń lò. Tí bá lọ fún yẹn, ẹnì bá believe me, wọ́n lè rí ọdún kan tí mi ò kí ló Panadol bí mo ṣe wà yìí.
Kábíyèsí o.
Láti bẹ̀rẹ̀ títí dópin ọdún kan, mo lè ka ìmọ̀ iye tí mi ò lo Panadol. Ọlọ́run, mo lè fọlọ́run ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n kó lórí tèmi ń jí àìbọ́lọ́kùnrin
lórí tẹ. Kábíyèsí.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yóò bá nínú jẹ́ tó kò ní ọ̀sẹ̀ kan ní mi ò lè jáde kúrò nílé mi. Ọ̀rọ̀ tó fi bá nínú jẹ́, ìkíní pé wọ́n pa odidi orí adé bí ẹni pa ìdìyẹ. Ìkejì, tẹ́ bá wo fídíò àwọn ọmọ yẹn, rí pé wọ́n ń gbé nǹkan tí ẹ̀jẹ̀ yìí ṣàn nílẹ̀, bad omen ni. Ṣùgbọ́n a dúpẹ́ fún gómìnà ta ní, ó kù gìrì sí gbogbo tó dẹ̀ yẹ ní ṣíṣe láti kékeré ẹ̀ má fa Nǹkan burúkú bá wa lẹ́kìtì.
àkúfà.
Mo sáré sí ọkùnrin takuntakun gómìnà wa, àdúpẹ́. So nǹkan burúkú bá àná lọ́wọ́ jẹ́ ká rí wẹ̀ wọ́n. Ó dẹ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa sì ń tán ń tanra wọn jẹ tẹ́lẹ̀.
Wọ́n ti lọ dé ìsìn yóò dé, wọ́n máa lọ jẹ́bi ìbá nìkan ló kúrò bẹ́ẹ̀ tí nǹkan kan ò
Tí nǹkan kan ò ṣe.
Tó lẹ̀ ń lọ pẹ̀lú nílẹ̀ yẹn. Ọlọ́run kó dáàbò ẹ̀ bọ̀ wá.
Kábíyèsí, tí máa fi parí ẹ̀, torí nínú ọ̀rọ̀ tẹ́ sọ, kábíyèsí, ẹ ti sọ pé ipò tí Yorùbá wà kọ́ ló yẹ ká wà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí aṣíwájú nígbà kan rí tàti wá dèrò ẹ̀yìn sí.
Ẹ̀ta àwọn tó yẹ kó máa lé wa wá jọ ń compete.
Àtẹ̀jù wa lọ́tọ́ ní sọ fún wa pé àwọn làwọn ní ilẹ̀, so pé torí ẹ̀ lọ́ọ́ fi lè ṣe ohun tó bá wù wọ́n lórí ilẹ̀ wa. Lẹ́nu ọjọ́ ọ̀sẹ̀ tá a lò tó nìsa, ọmọ Ìgbò kan gbé ọ̀rọ̀ kan jáde ní Canada pé òun máa start láì òun máa bẹ̀rẹ̀ sí poison ọmọ Yorùbá náà lórí ilẹ̀ wa ni o. The problem ta ni pé àwọn làwọn lè kó, Yorùbá ló lè kó. Sàkílẹ̀, kí ni àmọ̀ràn tí ẹ lè gba ọmọ Yorùbá? Torí àwọn bàbá wa ń tá a bá lọ́wọ́ wọn ni pé àwọn bàbá wa ní kálejò dé, kán dìde kó lórí ibùsùn fún àlejò. Ṣé kìí ṣe ojú rere ìgbàlejò yẹn ló ń kó bá ìran Yorùbá dè ní, tí wọ́n wé Fúlàní ń fà wá lẹ́sẹ̀ ọ̀tún, Ìgbò ń fà wá lẹ́sẹ̀ òsì lórí ilẹ̀ wa sà? Àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọba gẹ́gẹ́ bí titi yín sà, tó dé pé wọ́n sì ta ilẹ̀ Yorùbá, ilẹ̀ abínibí wọn fún àjòjì? Àmọ̀ràn wo lẹ fẹ́ gba ọmọ Yorùbá náà sà?
Wọ́n àmọ̀ràn tí mo kàn ní bàbá ni wípé ká mọra wa yàtọ̀, pé ká tó jẹ́ Nàìjíríà, Yorùbá ni wa.
Ká tó jẹ́ Nàìjíríà, Yorùbá ni wá.
So bá ti ẹ̀jọ̀ ń jẹ́ Yorùbá lápapọ̀, ìyẹn ò ní ká má dára tiwa mọ̀ wípé Yorùbá ni wá. Àṣà wa, ìṣe wa, ó yàtọ̀ sí àwọn yòókù. Àwọn big countries in the world today, ṣàṣà ní cabinet wọn tí ò sọmọ Yorùbá mẹ́. Jealousy ló fọ àwọn other people tá a bá kọ, tá a bá jọ ń jẹ́ ìlú Nàìjíríà pọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jealous ọmọ Yorùbá. Space táwa fi move developmentally ó wà faster tí ò bá ṣe ìfàsẹ́yìn àkójọpọ̀ wa, ó ń jẹ́ kí wọ́n máa jealous wa díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tó bìnrin kátàkùn yẹn, mo kàn tí mi ò fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mi ò bá tí ì rí deep down. Mi ò tí ì mọ the actual interview to grant, ọ̀gbọ̀n ń gbọ́ kéèké. Jealousy lèmi kà sí. Kò possible kí Ìgbò ní àwọn ló ní Èkó láti sọ èdè Ìgbò lẹ́kọ̀ọ́. Èdè Yorùbá là ń gbọ́ tí wọ́n ń sọ nílùú Èkó. But like I said, Ọlọ́run kẹwàá lẹ̀ Yorùbá. Ṣé sí ìlànà Ọlọ́run fi kẹwàá ni? Ṣé brain Ọlọ́run fi kẹwàá ni? Ṣé dressing style Ọlọ́run fi kẹwàá ni? Ọlọ́run kẹwàá púpọ̀, ó lè mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa jealous wa. Òun ló túbọ̀ fa ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń ṣẹlẹ̀ tá à ń rí wọ̀nyí.
Ọ̀nà àbáyọ sà.
Ọ̀nà àbáyọ tí èmi wò ni pé mo sọ kí nìkan lẹ́ẹ̀kan, mo ní our togetherness would have been a plus for us in Nigeria, pẹ̀lú àwọn ọlọ́pọ̀lọ́ tó wà níbí, pẹ̀lú àwọn ọmọ oní ìmọ̀ ìjìnlẹ̀ tó wà níbí, pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wa ní dáadáa, gold ní everything ní gbogbo nǹkan Ọlọ́run fi kẹ́ wá. Ṣùgbọ́n nítorí tí mo wí jẹ́ lọ sí pé à ń jealous ara wa, àjẹkóníkálukú rìn bó ṣe yẹ kó rìn. Ọ̀nà àbáyọ tèmi rí bẹ̀ ni wípé tí Nàìjíríà bó ṣe wà, ó yẹ ká ní format tá a gba oníkálukú láyè láti develop ní pace tiẹ̀. Àwọn àṣà àti ṣe tilẹ̀ Ìgbò àmọ́ kò ṣe tiwa bí, káwọn ní opportunity láti máa ṣe é nínú Nàìjíríà, èyí táwọn òyìnbó tó ń pè ní confederation. Àwa Yorùbá, káwa náà máa lọ ní pace tiwa. Gbogbo ohun tí ó wà tí ò wù àwọn, àwa lè máa ṣe. Wọ́n àwọn yàrá wọ́n fẹ́ ṣàríà, àwa ò ṣe ṣàríà. So kí wọ́n àyẹ̀wò yẹn bá wà, then Nigeria would have been a very good developed country. Tí.
A bá wá rí pé àyè ò gbà, Russia ló papọ̀ jù tẹ́lẹ̀, they are now apart.
Kóníkálukú ló máa dórúkọ bàbá ẹ̀.
Tí àyè ò bá ti gbà wá láti ká lè ní ìbáṣe fẹ́ nínú Nàìjíríà, kò sí tó burú bẹ̀rẹ̀ kókó kálukú jókòó sílé bàbá ẹ̀, kó lè máa ṣe bí a ṣe bí bá a ṣe tọ̀.
Nàìjíríà. Ẹ ṣe kábíyèsí o.
Population Yorùbá ó ju a lot of countries. Population Igbo ó ju a lot of countries. Population Hausa ó ju thousands of countries. Tó ní kálukú bá wà tó mọ̀ pé, ah, ilé bàbá mi ni mi ní jẹ́ bàjẹ́, oníkálukú á fọwọ́ múlẹ̀ wọn dáadáa. But I prefer a confederated state for Nigeria where every tribe will be able to do things according to their traditions, culture.
Bọ̀ tí àyè yóò bá sí.
Tí àyè ò bá wá gbà á, tí ìbájọpọ̀ yẹn, òyìnbó tó so wá pọ̀ 100 years, lèmi gbọ́ pé wọ́n sọ pé after 100 years àtúnyẹ̀ ìjókòó ká tún dọdọ ṣàtúnwò, àtúnpè àtúnjọ tó èrò wa pa nípa ìbágbépọ̀ wa. So we can call such gbogbo tribes jókòó, bóyá báwo la tún ti fẹ́ ṣe ìbágbépọ̀ wa yìí tá a túbọ̀ rọ̀ wá lọ́rùn. So táyè yẹn bá ti wà, yes, Nigeria is good. Táyè yẹn ò bá wá sí, kò dìgbà tá à ń yìnbọn léra wa kiri, kò dìgbà tá à ń para wa. We can sit down and talk. I don't want to continue this federation. I want to continue this federation. Then the decision will be taken. Then everybody will be able to move forward.
Ẹ ṣeun, kábíyèsí.
God bless you.
Ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Ìkẹrẹ́ pátápátápátá.
Yeah. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ́ pátápátá ni wípé máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà táyì máa ń ní opportunity láti sọ. Èmi ni bàbá Ìkẹrẹ́, òun ló fi ń jẹ́ Olùkẹrẹ́. Ọmọ Yorùbá tó bá gbọ́ Yorùbá mọ ìtumọ̀ Olú, ẹni àkọ́kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú. Olú, the leader, the father, the number one. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ́ ni wípé ìṣọ̀kan ń important. Mo máa ń sọ ọ́ ní ìwé ẹ̀ tí mo lè confidence láti sọ, gbogbo èèyàn tó wà nínú Ìkẹrẹ́ yìí, gbogbo àlejò tó wà nínú Ìkẹrẹ́ yìí, gbogbo ìlú tó wà tẹ̀dó sínú Ìkẹrẹ́ yìí, èmi Olùkẹrẹ́ ni mo gbà wọ́n lálejò sínú ìlú yìí. Èmi ni landlord gbogbo wọn. Even the Ògògà of Ìkẹrẹ́, èmi ni landlord ẹ̀. Ìjọba yẹn fẹ́ kí òun dàrú?
No, òdòdì.
Kí gbogbo wa fira wa ṣọ̀kan, ká fi ẹlẹ́yàmẹ̀yà lẹ̀. Èmi ní party Olùkẹrẹ́, èmi ní party Ògògà. No, we should see ourselves as one Ìkẹrẹ́, a united Ìkẹrẹ́, so that development á lè kọ́ mi. Tá a bá ti unite, àlàáfíà á jọba bó ṣe yẹ kó jọba. Tí àlàáfíà bá ti jọba, ó ti dájú pé ìlọsíwájú á bá ìwà wa. So ìmọ̀ràn mi ni wípé kí gbogbo wa ṣe kí ni, ká fìmọ̀ wa ṣọ̀kan, ká gbàgbé ẹlẹ́yàmẹ̀yà, ká gbà wípé bọ́lọ́run ṣe dá wa nílùú Ìkẹrẹ́ láṣẹ wa, ká dẹ̀ ṣera wa nìkan ṣoṣo, ká gbàgbé ẹnìkan wò, ẹnìkan lọ́jà, ẹnìkan òkè Kẹrẹ́. Ìkan ní gbogbo Ìkẹrẹ́, ìkan láti máa jẹ́ títí láé láé lábàrá Ọlọ́run.
Ẹ ṣeun sá.
Bákan náà, gbogbo àwọn ọmọ wa tó wà láwùsáìdá, ń bẹ̀ wọ́n, wọ́n súnmọ́ lé sí i, ká má ìṣùkẹ́rẹ́ òkèèrè. Let them come home, kọ́ wọn tí ó ń jẹ àwọn ọmọ wa níyà tọ́lọ́run dẹ̀ ti gbé wọn ga débi tó ti lè fi ṣe nǹkan láti tù wọ́n lára, láti ràn wọ́n lọ́wọ́, láti gbé wọn ga. Kan wálé, kan dálé iṣẹ́ lẹ̀, àwọn kan tó lè mú ìlú ìlọsíwájú. Ilé làbọ̀ sí ní oko. Mo ti travel dáadáa, ò sí ìlú tó lè wà kó dàbí ìlú ẹ. There's no way you can be in the world that will be like your home. Ẹyẹ òrìà ulé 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 ní kí gbogbo ra káàró ká wálé sí, ká lè wá tún ilé ṣe. Finally, gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, a ní ọdún kan tá à ń ṣe ní Ìkẹrẹ́ tá à ń pè ní ọdún Olóṣùta, àti ń ṣe ọjọ́ pẹ́. Tí gbogbo wa ní Ìkẹrẹ́ bá unite together, ká gbé ọdún yìí lárugẹ, ó tó gbogbo ìlú wa jẹ ní tourism. Lẹ́ẹ̀kan lọ́dún tá à ń ṣọdún yẹn, tá a bá ṣe tí ìlú wa bá unite, gbogbo wa kórìpọ̀, tá.
Àjọ gbáwọ́ títa gbárùkù tí ọdún yẹn ó tún àwọn ọmọ ìlú wa jẹ títí tá a tó fi bá ṣe Nítorí both foreign exchange, everything, gbogbo ẹ̀ foreign exchange, gbogbo ẹ̀ náà wọlé sí ìlú yìí, á lè jẹ́ kí lọ síwájú kó túbọ̀ ṣe kẹ́lẹ́ Bá wa ilé ìlànà ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìkẹrẹ lápapọ̀ and Èkìtì lápapọ̀.
Yeah, another one. Kó gbọ́dọ̀ báyìí.
Ìmọ̀ràn mi sí wọn ni wípé you don't change a winning team. You don't what? You don't change a winning team. Adúpẹ́ lẹ́ẹ̀kan, mo ti sọ́nù ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, àlè máa sọ̀rọ̀ ìjọba public. Ìjọba tá a ní l'Èkìtì State presently is such a reliable government that is bringing prosperity to Ekiti State, and it's a combination of two, Dr. Biodun Abayomi Oyebanji and Chief Mrs. Afuye, who is a native of Ikere. I think the combination of the two presently is the best for us in Ekiti presently, pẹ̀lú tó ń ṣe. So ìmọ̀ràn mi fáwọn ọmọ Èkìtì ní pé ká túbọ̀ gbárùkù tì wọ́n, ká fẹ́ lẹ́yàmẹ̀yà òṣèlú lẹ̀, ìlọsíwájú Èkìtì ká jẹ́ kó jẹ wá lógún, kí ohun rere tí ó ti ń ṣẹlẹ̀ kó túbọ̀ máa ṣe kéde, kó túbọ̀ máa continue. Ìmọ̀ràn mi fún ọmọ
Ẹ ṣeun kábíyèsí, a máa rí yín bàtà.
Mọ̀ ń bọ́ Nàìjíríà.
Ọmọ Yorùbá sà, ọmọ Yorùbá kó tó di.
Ìmọ̀ràn mi fún ọmọ Yorùbá ni wípé ká mọra wa ní Yorùbá pé Yorùbá ni wá ká tó jẹ́ Nàìjíríà. Àwọn tá a fi ń jẹ́ Yorùbá, ká má jẹ́ ó tọwọ́ wa bàjẹ́. Ìwà wa, ìṣe wa, àṣà wa, níbi aṣọ wíwọ̀, níbi oúnjẹ jíjẹ, níbi ìrìnrìn, àwọn tá a fi ń jẹ́ Yorùbá tá a fi yàtọ̀ nìyẹn yẹn, ká má jẹ́ kó tọwọ́ wa bàjẹ́. Kí á make sure wípé Yorùbá ness wa yẹn àtúbọ̀ ń bring unity sáré ara wa. Dẹ̀ ká dẹ̀ máa rántí ẹ̀ ní gbogbo wa wípé Yorùbá ni wá àtúnjẹ ọmọ Nàìjíríà.
Ẹ ṣe kábíyèsí.
So fún Nàìjíríà,
A máa rí yín bàtà. Ok sà.
Gbogbo ara mọ̀ pé ìlú dáa báyìí, gbogbo ara mọ̀ pé ìlú dáa, ṣùgbọ́n ìmọ̀ràn fọ́mọ Nàìjíríà ni pé mo believe in prayer, but prayer does not solve much problems. You have to be proactive, take decisions. It is then you can solve your problems. So ìmọ̀ràn fún wa ni pé ká gbáwọ́ tìjọba yìí, ká criticize wọn in a positive way. Àwọn tó bá ń ṣe tí yóò tẹ́ wa lọ́rùn, ká máa sọ, ká máa sọ, ká máa mọ̀, ṣùgbọ́n ká má máa ṣépè fún Nàìjíríà mọ́. Tó o bá ti ń ṣépè fún ìlú ẹ, ibo ló fẹ́ lọ? Kò síbi tó lè lọ kó dàbí ilé. Yes, ìjọba lè máa wo àwọn, ó lè máa ṣe àwọn ohun tí yóò dùn mọ́ wa, ṣùgbọ́n ká má máa gbé Nàìjíríà ṣépè. Advice, criticism, àwọn tá a ran àwọn tó wà lórí ìjọba lọ́wọ́ láti lè máa ṣe ní tá a fẹ́ nìyẹn. Èpè, ìbànújẹ́ lápò máa kó bá wa lórílẹ̀ Nàìjíríà. So ká jọ, let's cooperate with government, advise government, criticize them where there is the need, but positive criticism. But we should stop raining curses on our land. Thank you.
Ẹ ṣe gan sa, a máa rí yín bá. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Ẹ dẹ̀ kú bí ètò ọ̀hún bó ṣe lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. Tó ó kù tọjọ́ míì, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò, ẹ máa bá mi like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi wá subscription, more subscription, nítorí pé Wo TV ń gòkè àgbà. Ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́ngbọ́n. Àdìgún lòdòdó ràwọ̀ ni mò ń jẹ́ o. Ẹ ti mọ̀ mí lànà kó tó dé ní, ẹ má jẹun forí kíkun. Àmọ́ títí dìgbà míì ńkọ́, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ṣé kò rẹra jù? Kédùmàrè ojú wa rè o.